Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 17 oṣù kínní ọdún 2023. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣetán báyìí láti san owó oṣù èyí tí wọ́n jẹ àjọ CONUA fún wọn láìpẹ́ yìí o. Àjọ NECA MAN tòun NACCIMA ti ń pé ìwà lẹ́yìn tó ní ṣe pẹ̀lú bí owó epo ti ṣe ń lọ sókè sódò ló jẹ́ ohun ìtìjú gbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Agbẹjọ́rò fún Nnamdi Kanu ti bẹ̀rẹ̀ sí ní fọhùn léde báyìí wípé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti ṣetán láti fi orílẹ̀-èdè Nàìjíríà sára àwọn orílẹ̀-èdè léyìí tí ń ṣèrànwọ́ fún ìgbésùnmọ̀mí o. Ìpínlẹ̀ Ọ̀ṣun ti padà wà lókè báyìí láàrin àwọn ìpínlẹ̀ léyìí tí ìjàkú akátá òṣèlú pọ̀ lápọ̀jù ń bẹ o. Àwọn agbébọn kan ti ya wọ agbègbè kan báyìí ní ìpínlẹ̀ Imo ṣe ìkọlù sí ọmọ òye kan lábẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ náà. Àwọn ọlọ́pàá ti padà fọwọ́ òfin mú àwọn afurasí bíi mẹ́sàn-án kan léyìí tí wọ́n gbìyànjú láti bẹ̀rẹ̀ sí ní máa yọ ohun iléeṣẹ́ iná kan kúrò ní ìpínlẹ̀ Anambra. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Flying Eagles ti padà fọwọ́ òsì júwe lé báyìí fún àwọn agbábọ́ọ̀lù bíi 12 látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti takùngbọ̀n dáadáa lórí pápá. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ pé àwọn ṣetán báyìí láti bẹ̀rẹ̀ sí ní san owó oṣù léyìí tí wọ́n jẹ àjọ tí a mọ̀ sí CONUA fún wọn báyìí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àjọ CONUA náà ní ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n ti àjọ ASUU tí wọ́n ń jẹ lówó léyìí tó pọ̀ lápọ̀jù. Ìjọba àpapọ̀ nínú lẹ́tà kan léyìí tí wọ́n fi ránṣẹ́ sí àjọ CONUA ọ̀hún ní ọjọ́ 13 oṣù tí a wà yìí, ìyẹn sí adarí fún ẹgbẹ́ náà, ìyẹn Níyì Sùmọ́nù, wípé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí san owó oṣù léyìí tí àwọn jẹ wọ́n fún wọn. Lẹ́tà náà léyìí tí ọ̀gá àgbà tí a mọ̀ sí Charles Wali, tí jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ tí a mọ̀ sí IPPIS ti fọwọ́ sí wípé ńṣe ni kí àwọn ọmọ ẹgbẹ́ tí a mọ̀ sí CONUA náà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi orúkọ wọn àti ohun tó ní ṣe pẹ̀lú àkáǹtì wọn léde báyìí. Wọ́n pé èyí gan ni wọ́n yóò fi bẹ̀rẹ̀ sí ní sanwó fún àwọn òṣìṣẹ́ náà. Wọ́n pé tẹ́ ẹ̀ bá gbàgbé, láti oṣù èyí tí ó jẹ́ oṣù kọkànlá ọdún tí ó lọ náà ní àwọn owó kọ̀ọ̀kan lẹ́yìn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn àjọ ASUU tòun ti CONUA ló bẹ̀rẹ̀ sí ní dá ọ̀wù ọ̀wù sílẹ̀ nílẹ̀ yìí o. Àjọ NECA MAN tòun ti NACCIMA ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí pé bí epo ti ṣe ń gógó lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ ohun ìtìjú gbà nílẹ̀ yìí. Àwọn àjọ náà léyìí tí a mọ̀ sí Members Organized Private Sector of Nigeria, ìyẹn OPSN, pẹ̀lú àwọn míì lọ́bẹ̀ sí ń bẹnu àtẹ́ lu bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe ń wòran bẹ́ẹ̀ tó wo epo ọ̀hún sì ń lọ sókè pátápátá. Wọ́n pé owó epo léyìí tó yẹ kí àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí máa rà ní iye léyìí tó tó 195 níye. Wọ́n pé owó ọ̀hún ló wá lọ sókè pátápátá sí owó tó tó 300 tó ń ti 650 náírà o. Wọ́n pé irúfẹ́ wà báyìí gan ni ò jẹ́ ìtẹ́wọ́gbà lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà lórílẹ̀‐èdè yìí. Àwọn ẹgbẹ́ èyí tí àwọn mọ̀ sí Nigeria Employers Consultative Association NECA pẹ̀lú ẹgbẹ́ tí a mọ̀ sí Manufacturers Association of Nigeria MAN àtàwọn míì tá a tún mọ̀ sí National Association of Small and Medium Enterprises NASMA pẹ̀lú àwọn míì pátápátá ló bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ ló bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe ń wòran bí nǹkan ti ń yí padà lọ́nà tí ò tọ́. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fi owó ìrànwọ́ sórí epo nílẹ̀ yìí, síbẹ̀síbẹ̀ Owó ọ̀hún lọ sókè tó sì ń lọ sódò láì ṣe wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Wọ́n pe owó léyìí tí ó tó bíi tírílíọ̀nù 20 níye tó ń ti tírílíọ̀nù bíi 5 níye ní ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n fọwọ́ sí lọ́dún 2022 tó ń ti 2023. Bákan náà, wọ́n pe irúfẹ́ àwọn owó yìí gan ni kò yẹ kí ó jẹ́ kí owó epo kó bẹ̀rẹ̀ sí ń lọ sókè sódò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Nnamdi Kanu, èyí tí ó jẹ́ adarí fún ẹgbẹ́ tí a mọ̀ sí IPOB, èyí tí ń jà fẹ́tọ̀ọ́ tó ti òmìnira ilẹ̀ Biafra, ni wọ́n ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé orílẹ̀-èdè tí a mọ̀ sí Amẹ́ríkà ni wọ́n ti ń ṣetán báyìí láti fi orúkọ Nàìjíríà sára àwọn ìlú èyí tí ó ń ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùnmọ̀mí o. Ìròyìn náà ló jáde lọ́jọ́ Ajé lẹ́yìn ìgbà tí wọ́n sọ wípé aṣòfin kan tí a mọ̀ sí Fenn, ìyẹn Bruce, ló ń jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí a mọ̀ sí Chris Smith, èyí tí ó jẹ́ aṣòfin bákan náà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ló ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ báyìí láti tètè forúkọ Nàìjíríà sáàrin àwọn orílẹ̀-èdè èyí tó ń ṣàtìlẹ́yìn fún ìgbésùnmọ̀mí. Wọ́n pé ìdí gan lẹ́yìn tí kinní ọ̀hún fi wáyé ló ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe kọ̀ báyìí láti dáhùn sí ìbéèrè èyí tí orílẹ̀-èdè náà ń béèrè fún pé kí wọ́n tètè fi Nnamdi Kanu sílẹ̀. Wọ́n pé kíkọ̀ èyí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kọ̀ láti fi Nnamdi Kanu ọ̀hún sílẹ̀ gan ló ń padà wá ń ṣe àfihàn wípé orílẹ̀-èdè Nàìjíríà wà láwọn àwọn ilẹ̀ èyí tó ń tẹ òfin tòun ti ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀, tó sì tún ṣe àtìlẹ́yìn fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí pátápátá. Wọ́n pé ẹni tí a mọ̀ sí aṣòfin Fenn náà ló ń padà wá ń wí fún ààrẹ Muhammadu Buhari láti tètè gbọ́ràn sí gbogbo àwọn àṣẹ lẹ́yìn tí àjọ United Nations tí wọ́n pa láṣẹ fún tẹ́lẹ̀ rí pé kí ó tètè fi Nnamdi Kanu sílẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kí wọ́n padà bá orílẹ̀-èdè Nàìjíríà láàrin àwọn orílẹ̀-èdè lẹ́yìn tí ó ń ṣàtìlẹ́yìn fún ìgbésùmọ̀mí nílẹ̀ yìí láìpẹ́ o. Ìpínlẹ̀ Ọ̀ṣun ti padà wà lókè báyìí láàrin àwọn ìpínlẹ̀ èyí tí wàhálà tó ń ti rògbòdìyàn èyí tó ń wáyé tó jẹ́ ti òṣèlú. Àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí Civil Society Group lẹ́yìn tí bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí pé ó jẹ́ ohun ìbànújẹ́ fún àwọn wípé ìpínlẹ̀ Ọ̀ṣun ti padà wà lókè téńté láàrin àwọn ìpínlẹ̀ èyí tí ìdààmú tó ń ti rògbòdìyàn wàhálà òṣèlú ó wáyé ń bẹ̀. Ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ náà, ìyẹn Báyọ̀ Àlàdé, ló ń padà wá ń sọ fáwọn oníròyìn wípé ó jẹ́ ohun ìbànújẹ́ pátápátá láti ìgbà tí gómìnà Adémọ́lá Adélékè ti wà lórí ipò. Ó pé ìdààmú tó ń ti ìjà àwọn tí ó jẹ́ olóṣèlú ló ń pọ̀ lápọ̀jù láti ọdún 2022. Ó pé tẹ́lẹ̀ rí èyí ò wáyé níbẹ̀ o. Wọ́n pé ó kéré jù èèyàn bíi 5 sí bíi 11 ló ti padà ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n pé èèyàn 5 ló ti padà kú lẹ́yìn ìgbà tí ìjàkú akátá bíi 11 wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà o. Wọ́n pé kódà ìjàmbá tó ṣẹlẹ̀ sí iléeṣẹ́ àjọ INEC bákan náà níbẹ̀ o. Wọ́n pé láàrin bíi ọdún bíi 15 níye ní ọdún 2023 ní ìdààmú náà tún wáyé lágbègbè náà. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé ètò ìdìbò tún ń bọ̀ lọ́nà, àmọ́ ìbẹ̀rùbojo ṣì wà báyìí ní ìpínlẹ̀ náà látàrí ìdààmú èyí tí wọ́n ti padà fi kọ́ ìpínlẹ̀ náà lọ́rùn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjà kú akátá tó ní ṣe pẹ̀lú tolóṣèlú. Àwọn agbébọn kan ti padà ṣe ìkọlù báyìí sí ilé ẹnìkan léyìí tí ó bẹ̀rẹ̀ sí sọ pé òun fẹ́ ṣojú ṣòfin lábẹ́ òṣèlú PDP tí a mọ̀ sí Ikenga Ugochinyere. Àgbọ́ báyìí wípé àwọn àtìláwí náà èyí tí wọ́n jẹ́ agbébọn ni wọ́n ṣàdédé ya wọ ilé òǹtọ̀hún tí a mọ̀ sí Ikenga Ugochinyere, léyìí tí ó jẹ́ aṣòfin tó sì tún gbìyànjú láti lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin ní ti agbè kan léyìí tí yóò máa ṣojú agbè kan tí a mọ̀ sí Ìdáòtò ní ìpínlẹ̀ náà o. Àgbọ́ wípé òǹtọ̀hún gan ló wà lábẹ́ òṣèlú tí a mọ̀ sí People's Democratic Party, PDP, ní ọdún 2023 yìí. Wọ́n pé níṣe ni àwọn àtìláwí náà lọ́ṣàdé ya wọ ilé òǹtọ̀hún tó sì bẹ̀rẹ̀ sí ní dá rúkèrúdò sílẹ̀ ńbẹ̀ o. Ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n padà wá ń fìdí ẹ̀ múlẹ̀ pé èyí kọ́ ní ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí irúfẹ́ nǹkan báyìí yóò ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra náà. Wọ́n pé kódà ẹni tí a mọ̀ sí aṣòfin náà kọ́ ni àkọ́kọ́ rẹ̀ lẹ́yìn tí yóò ṣẹlẹ̀ sí. Wọ́n pé kódà ẹ̀ẹ̀kejì rèé tí nǹkan bẹ́ẹ̀ yóò tún ṣẹlẹ̀ sí òun gan fúnra rẹ̀.
Wọ́n pé Ugochire náà ló jẹ́ wípé ó wà ní ilé rẹ̀ kó di pé àwọn àtìláàwí ọ̀hún ṣàdédé ṣe ìkọlù sí i. Wọ́n pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ó ṣẹlẹ̀ ní oṣù tó kọjá lẹ́yìn tó padà wá mú ẹni tí ń ṣe agbẹjọ́rò fún aṣòfin Ugochire náà láti bẹ̀rẹ̀ sí nàka lébù sí ìjọba ìpínlẹ̀ Imo náà wípé àwọn gan ni wọ́n ń fa wàhálà ọ̀hún o. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà ráwọ́ tó àwọn afurasí bíi mẹ́sàn-án kan léyìí tí wọ́n lọ gbìyànjú bẹ́ẹ̀ tí wọ́n sì lọ gbé àwọn nǹkan kan tí ó jẹ́ ti iléeṣẹ́ mọ̀nàmọ́ná jí gbé o. Ìròyìn ti fi léde báyìí pé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Anambra ti padà fi ojú àwọn bíi mẹ́sàn-án kan hàn léyìí tí wọ́n gbìyànjú láti bẹ̀rẹ̀ sí ní jí àwọn ohun iléeṣẹ́ mọ̀nàmọ́ná kan gbé lọ. Wọ́n pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní ìjọba ìbílẹ̀ Idemili South èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Anambra. Wọ́n pé níṣe ni àwọn ń tọ̀hún ni wọ́n ṣàdédé gbé ọkọ̀ kan wá láti bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn nǹkan wọ̀nyí kúrò ńbẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń bẹ ní ìpínlẹ̀ náà, ìyẹn Tochukwu Ikenga, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé. Ó pé ní ọjọ́ 15 oṣù kínní ọdún 23 ní déédéé aago 3 òru ní iléeṣẹ́ ọlọ́pàá tóun ti ikọ̀ fìjìláńtẹ́ lọ́ṣàdé lọ sí agbègbè tí a mọ̀ sí Ipò Urozu léyìí tí ó ń bẹ ní Idemili South ní ìpínlẹ̀ ọ̀hún o. Wọ́n pé àwọn léyìí tó wà wọ́n padà wá bà òun náà ní Amara Nneji tí ò ju ọmọ ọdún 39 lọ, Kingsley Uwozo ẹni tí ò ju ọmọ 50 ọdún lọ, Romanus Dim èyí tí ò ju ọmọ 40 ọdún lọ, Abuchi Onuoha ẹni tí ò ju ọmọ ọdún 29 lọ, Chukwudi Eke ẹni tí ò ju ọmọ ọdún 39 lọ, Ikechukwu Eze ẹni tí ò ju ọmọ ọdún 36 lọ, Ukpe Monday ẹni tí ò ju ọmọ 40 lọ, pẹ̀lú Bartholomew Onogweje ẹni tí ò ju ọmọ ọdún 55 lọ, àti Ikenna Christopher ẹni tí ò ju ọmọ ọdún 48 lọ. Ìròyìn náà ló tún padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn àtìláàwí náà ni wọ́n wá pẹ̀lú àwọn ohun èròjà ńláńlá láti ìbẹ̀rẹ̀ sí ní máa gé àwọn wáyà náà tí wọ́n ta àwọn nǹkan míì léyìí tí wọ́n fẹ́ jí gbé nínú ilé ní agbègbè náà. Wọ́n pe àwọn tọ̀hún pé ọkọ̀ èyí tí wọ́n gbé wá lọ́ti bẹ̀rẹ̀ sí ní tọpinpin rẹ̀ báyìí bóyá wọ́n lè mọ àwọn tí wọ́n ní. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà ló ń padà ń jẹ́ kó di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí èyí tó lọ́ọ̀rìn lórí ọ̀rọ̀ ọ̀hún. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Flying Eagles tí a mọ̀ sí Bosso ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán láti gbé ìgbésẹ̀ wípé àwọn fọwọ́ ilé han àwọn tó jẹ́ agbábọ́ọ̀lù bíi 12 kan. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá ọ̀hún tí a mọ̀ sí Ladan Bosso ló pé òun ti padà fọwọ́ òsì báyìí júwe ilé fún àwọn kan léyìí tí wọ́n kọ̀ láti gbá bọ́ọ̀lù dáadáa lórí pápá o. Wọ́n pé àwọn 12 náà ni wọ́n padà mú lọ sílé lọ́jọ́ Ajé àná. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé kò tí ì ju ọjọ́ díẹ̀ sẹ́yìn lẹ́yìn ìgbà tí àwọn ikọ̀ náà lọ sí olúluwa Àbújá láti lọ rèé bẹ̀rẹ̀ sí ní gbáradì níbẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù èyí tó tó bíi 35 o. Wọ́n pé àwọn agbábọ́ọ̀lù náà wípé àwọn agbábọ́ọ̀lù tòkè òkun náà ń bẹ láàrin wọn. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbà ọ̀hún ló pé ló jẹ́ pé kò tí ì fi àwọn agbábọ́ọ̀lù rẹ̀ èyí tó tó bíi 21 hàn dé báyìí tí yóò máa lọ fún ìdíje ti AFCON èyí tí ó jẹ́ ti àwọn agbábọ́ọ̀lù tó ọjọ́ orí wọn ò pọ̀ púpọ̀ níye lọ. Wọ́n pé ó kù ní ìgbà díẹ̀ báyìí ló jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà yóò máa lọ sí orílẹ̀-èdè Morocco láti lọ́ọ́ máa rí gbáradì fún ìdíje náà. Wọ́n pé ìdíje náà yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 19 oṣù kejì lórílẹ̀-èdè Egypt. Orílẹ̀-èdè tí a mọ̀ sí Egypt, Mozambique àti Senegal ni wọn yóò máa wà kó báyìí pẹ̀lú ti Flying Eagles nínú ìpele kan náà tí wọ́n kó wọn sí. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ ìtàwọn wa fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣetán báyìí láti san owó èyí tí wọ́n jẹ àjọ CONUA láìpẹ́ o. Àjọ tí a mọ̀ sí NECA, MAN tòun ti NACCIMA bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu bí owó epo ti ṣe hàn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Nnamdi Kanu ti ń pe orílẹ̀-èdè Amẹ́ríkà ti bẹ̀rẹ̀ sí ní gbèrò báyìí láti forúkọ orílẹ̀-èdè Nàìjíríà sáàrin àwọn orílẹ̀-èdè èyí tí ń ṣe ìrànlọ́wọ́ Fún ìgbésùmọ̀mí o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Flying Eagles ti bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ òsì júwe lé fáwọn agbábọ́ọ̀lù bíi 12 látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti gbábọ́ọ̀lù dáadáa lórí pápá o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi títí gbà míì, jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.